Ó gbẹnu tán o. Láàárọ̀ kùtùkùtù Monday labárí gbàásgbòs wàhálà tó ń fly káàkiri. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ máa bá mi click on that bell. Ṣàdédé la rí fídíò tó surface sí online o, tí ex-wife Ọláìyá tó bọ́ síta láti debunk rumour tó ń lọ káàkiri wípé òun ti ṣaláìsí, because a rí táwọn míín speculate pé àbóyá torí pé ìyàwó first wife ẹ ti ṣaláìsí ló fi jẹ́ kí Akin Ọláìyá lọ remarry, because a mọ̀ wípé ó níyàwó tẹ́lẹ̀, ó dẹ̀ ní ọmọ mẹ́ta. Bí ex-wife ṣe fọ́gbà yángàn nìyẹn. Ó ní rárá o, òun wà láyé, òun wà láyé kan kò ṣe òun o. Òun àti Ọláìyá o làwọn pínyà. At the age of 20 years old òun lòún fẹ́ Ọláìyá, ó wà ní 35 years old nígbà yẹn. In fact, àwọn ṣe wedding wọn legally 2006. Òun ló fẹ́ òun, òun dẹ̀ bí ọmọ mẹ́ta fún un, but ojú ń rí a lot in that marriage and relationship. Ah, eléyìí gbẹnu tán o. Ọ̀rọ̀ tabára lé ó tabárò oko tún tabáyà Ìbàdàn sinẹ́ Rukayat, actress Rukayat tó ń ṣe fíìmù. Ah, tá a ṣe rí fídíò yìí, a lot of gbàsgbòs ló ti ń lọ látàárọ̀. Bó ṣe bẹ̀rẹ̀ sí ń sọ nìyẹn wípé nǹkan tí Ọláìyá fi ojú ń rí nínú marriage kò ń ṣe kékeré, ó fìyà jẹ, ojoojúmọ́ ló máa ń nà ó. In fact, ó bó ṣe ń kijú bọlé babaláwo ló ń kijú bọlé oníṣègùn. Gbogbo nǹkan tó bá ti gbà wá bẹ́ẹ̀, torí pé ó ń ṣáájò, á bẹ̀rẹ̀ sí máa lò ó fún un. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ex-wife ìyàwó Ọláìyá olótú àṣírí Akin Ọláìyá tó ń ṣe fíìmù, gbajúgbajà òṣèré ní tíátà wa. Ah, na the matter we dey settle since. Ọ̀rọ̀ yìí long gan o. Ó ní òun jìyà gidi gan lè rẹ̀ bó ṣe wà yẹn pé ó máa mú un lọ sọ́dọ̀ babaláwo, ó máa fún un àwọn oògùn oríṣiríṣi kó máa jẹ́. In fact, àwọn ọmọ òun wọ́n máa sùn láàrin òru, á ní pé kóun lọ jí wọn wá, á fún un lówó tó múnú ní gbá, á ní kó máa fi kàn wọ́n lórí. Eléyìí tó ó nígbà tó sùn ló fi jẹ́ kóun lè rẹ̀ ipe torí pé kí ẹ̀mí kó máa lọ bọ́ síbi bẹ̀. Ẹ̀yin tèmi, eléyìí gbẹnu tán o. Níbi tí ex-wife Ọláìyá tó ti ń tú àṣírí lọ, so ó wá bí léèrè pé ah, with that age difference tó fi fẹ́ra wọn, ṣé kò ṣe pé ó ti bímọ tẹ́lẹ̀ before kó tó wá fẹ́ òun? Ó ní ìgbà tó wà ní oyún first born, òun ṣàbẹ̀rẹ̀ sí ń disturb ẹ pé torí àwọn family náà tẹ̀ máa ń bi léèrè pé ah, ọkọ èyí ju ẹ lọ fíìfì, ìwọ 20 years old, òun 35 years old, ṣé kò ṣe pé ó ti bímọ tẹ́lẹ̀ rí? Ó ní bóun ṣe bẹ̀rẹ̀ sí ń disturb ẹ̀ ní pé ó yá, jẹ́wọ́ fún mi, ṣé ó ti lọ́mọ tẹ́lẹ̀ rí? Bí Akin Ọláìyá bó ṣe tú kàsálà nìyẹn, ló bá burst o. According to kan tí ex-wife sọ, ó ló sọ fún un wípé actress Rukayat Ìyá Ìbàdàn sinẹ́ ó ló bí ọmọ fún òun. Nǹkan tí wọ́n sọ nìyẹn o. Nǹkan tá a rí lọ́ọ̀lá yẹn, ó ní ọmọ rẹ̀ ẹlẹ́kẹta rẹ̀ wípé òun ló bí fún, but àwọn ṣe ló kú òru, àwọn ṣe nígbà.